Dọ̀tún jẹ́ àbúrò wa.
Ẹ ló jọmọ àbúrò yín?
Àbúrò.
Ọmọ ẹ̀gbọ́n yín?
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Bí ọmọ náà ló jẹ́ sí yín?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Àwa la tọ́ dàgbà. Ṣùgbọ́n ó ti lọ láti kékeré. Ńgbà yóò dẹ̀ dé, olóhùn mú ìrere wá, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí í tàkò gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo ní kàn fi ilẹ̀, ìhìn rere ló mú wá, n kò mọ̀ pé ìhìn búburú ló mú wá o. Àdẹ̀bí mo ń gbọ́ lọ́tún lọ́sì pé gbogbo wọn yìí ń lọ ṣọ́ọ̀ṣì rẹ̀ ló mú balẹ̀.
Ló ń bá ní nǹkan pọ̀.
Lẹ́rù ń bá ní nǹkan pọ̀. Èmi sọ ń purọ́ mọ́, àmọ́ òtítọ́ fi ara hàn. Ọmọ àbúrò mi gangan lẹ́rù dẹ́ gba ìyàwó rẹ̀. Ọmọ àbúrò mi gangan ló gba ìyàwó ẹ̀.
Ló gbà ìyàwó ẹ̀ tó jábúrò tiẹ̀ náà.
Tó tún jábúrò tirẹ̀.
Sẹ́rí Dọ̀tun lórúkọ ẹ̀, èmi ò mọ̀ pásítọ̀ abúlé Ògùdá, torí ó ti bàdúgbò jẹ́ gan. Eléyìí kọ́ làkọ́kọ́ o, ó kọ́ ìpínlẹ̀ ló gbé já gbangba ni. Àwọn mẹ́jọ
lẹ́lẹ́ka
ni mo lè kà tó ń bá sùn nù bẹ̀ yẹn. Ó dòyà, ó dọ́mọ.
Ah, irọ́, irọ́, wọ́n irọ́ ẹ̀ lórí ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jẹ́.
Ó ń jọ gàrí gan o.
Dọ̀tun, gbogbo wà tó ń hù ní gbogbo àdúgbò pẹ̀lú àwọn bàbá wa tó jókòó yìí, ìwà rádaràda ni. Àkọ́kọ́ gbàrà bàbá mi, ìyàwó rẹ̀ kọ́kọ́ mú dó. Èkejì, gbẹdàmíláyé wọ́n fẹ́ máa bá yẹn náà ṣẹ̀ṣẹ̀ pọ̀, ìyẹn wà lẹ́kọ̀ọ́, ó sì mú un, ó di méjì.
Ìyẹn ò wálé mọ́.
Kò wálé mọ́ rárá látọdún 15 bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn lọ́sẹ̀ tó kọjá kọ́ yìí, ibẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ máa ń gbé kinní yẹn sókè. Kí ni ohun tẹ́ ẹ sọ pé Pásítọ̀ Àfọ̀àpẹ́ ṣe?
Ohun tí mo sọ ní ìjẹ́jọ́ ni pé Pásítọ̀ Dọ̀tun, Pásítọ̀ Àfàpẹ́ Clement, pé ọmọ mi first ló kọ́ fẹ́ máa bá náà ṣe pọ̀.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Ọmọ mi àkọ́bí mi ló kọ́ fẹ́ máa bá náà ṣe pọ̀ tí mo kọ̀ yẹn. Lẹ́yìn yẹn, ìyàwó mi ń gbé oúnjẹ, òun kí ìyàwó mi bá ń gbé oúnjẹ, mo ní kò sáàyè tí mo kọ̀ yẹn. Láfítà àgbà yẹn ló wá kan ìyàwó àbúrò mi. Mo dẹ̀ sọ fún àbúrò mi pé, "Ah, nǹkan tó ń lọ yìí, àpẹẹrẹ tí mo rí, kí ni ìmáa nẹ́yìn o." Ó ní kò lè tí wọn kan pé nítorí ìyàwó òun pẹ̀lú bàbá ìyàwó òun, tẹ̀gbọ́n tàbúrò ló máa ti Dọ̀tun Àfàpẹ́. Ó dáa. Mọ̀ ńgbà tí wọ́n wá ní pé Ráfíà ìyàwó Mọ̀súrù àbúrò mi pé ó nígbèlé. Lóríjọ́ 26 ni mo wá pe Sunday àbúrò mi pé Sunday kójú kìbà ti ọ̀lẹ́ ojú ń tá àdúgbò. Èèyàn nígbèlé ọ̀dọ̀ wa sí ṣọ́ọ̀ṣì kò ju bí ebè 15 lọ. Kí ló wá dé tẹ́ni kò lè wá máa sunlé kó máa lọ ṣiṣẹ́ tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì? Ó dẹ̀ ń ṣe pákí mẹ́ wọn nígbèlé. Ọjọ́ 26 làbúrò wa lọ bá pé pásọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ làbílẹ̀ o. Ẹ jẹ́ kí ìyàwó kó kí ìyàwó bí wọ́n padà sàbílẹ̀, ìyàwó bí wọ́n padà sàbílẹ̀ o. Ó dẹ̀ padà sàbílẹ̀ ńjọ́ yẹn. Mọ̀ pé àṣẹ tó nígbèlé, ṣé ó ní iye tó máa fi nígbèlé? Kí ló dé tó kó ọ̀dà bá lónìí tó dẹ̀ padà sàbílẹ̀ lónìí? Wọ́n sọ pé ohun tó ń rí nìyẹn o. Lòun náà wàá fún wò pé ọ̀dà pé kọ̀ọ̀kan tí wà ń bẹ nìyẹn o. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n á tún wá ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n mi kan náà tún wà lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn. Láti bí ọdún 11 ń sìn, ẹ̀gbọ́n mi kò wà bílé mọ́.
Kí ló dé tẹ́gbọ́n yín ò wá abúlé mọ́?
Àṣé nígbà tí ìyàwó ẹ̀gbọ́n mi ti bẹ̀rẹ̀ sí lọ ṣọ́ọ̀ṣì lórí Dọ̀tun yìí, ìyẹn gangan gangan ni wọn àti Dọ̀tun kọ́kọ́ jọ ń ṣe jọ ń náṣe pọ̀ papọ̀ báyìí. Wọn ò dẹ̀ jáwọ́ ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ làwọn Dọ̀tun lábílé, ìyẹn ló máa pe Dọ̀tun pé báyìí lọ́nà ń sọ lábílé o.
Ọkọ yẹn ò sì wálé mọ́.
Ọkọ ọ̀n wà ọ̀n tẹ̀ nínú Láti bí ọdún 11 ọ̀nà
láti bí ọdún 11. Ṣé ẹ sì ń ṣé báyìí ń gbúrò ẹ̀ ń gbúrò wọn?
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Ìlú Èkó náà wà. Wọ́n sì fi ìyàwó àtọmọ sílẹ̀.
Èkó náà wà. Wọ́n ti fi ìyàwó Látọdún 11 tí wọ́n wà abílẹ̀ mọ́.
látọdún 11. Ọlọ́run ṣàánú wa o.
So mọ́ fọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ládùúgbò tó yẹ pé ọkọ ò gbádùn ìyàwó ẹ̀, ọmọ ò gbádùn ọmọ, bàbá ò gbádùn ọmọ, wàá rò pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ó tó gbé jáde.
Ṣé obìnrin yẹn òun lẹ sọ pé wọ́n jọ wà ní ṣọ́ọ̀ṣì ní bí ọ̀sẹ̀ 2? Ọ̀tọ̀ tó nìyẹn.
Ìyàwó ètò jẹ́ ìyàwó evangelist nìyẹn, evangelist yẹn.
Irọ́ o.
So ìyàwó evangelist yẹn, mo rò pé òun náà ló dán evangelist yẹn pé tó ń bá kúkú mélèé kúrò ńbẹ̀, kó tó dé wá pé ọkọ kú ló ti ń ọjọ́ ìjọ àti ọjọ́ ń ṣe náà ṣe pọ̀. Àmọ́ wọ́n rò pé kóun kú mọ́kọ́ kúrò ló fi mọ́kọ́ kúrò, ọkọ fi sóòkì ṣe yẹn, wọ́n tún gbé aṣọ ṣì yẹn náà.
Àwọn tó ń finá kúnná, ìyẹn sáà dé, ó jẹ́ pé Ọlọ́run. Àmọ́ báyìí sìn, ìyẹn òun àti ìyẹn náà jọ wá ṣọ́ọ̀ṣì Sunday tó kọjá lọ́hùn, wọ́n jọ wá ṣèsìn.
Ó wá jẹ́ àwọn méjì tí wọ́n ṣèṣì Ní Sunday.
wájú àwọn méjì péré báyìí.
Kí ni tẹ́ ẹ fẹ́ báyìí?
Ohun táwa fẹ́ ni pé kọ́mọ Nàìjíríà kan gbà wá, àbúrò mi tí Dọ̀tun dè mọ́lẹ̀, kó bá wa tú sílẹ̀. Ìdàkejì ń bẹ, Dọ̀tun a ò fẹ́ ládùúgbò wa mọ́, a ò fẹ́ ládùúgbò wa tó ó ní wa lára. Kọ́mọ Nàìjíríà kan gbà wá, kan jọ̀ ní tó Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí bàbá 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 ẹ bàbá, kí ló kọ ìyàwó?
Bàbá.
Bàbá Aráfíà. Ẹ ń bá mo ní ká má wá sórí ètò mọ́, inú bàbá yìí ò dùn, mo rójú wọn ó le gan. Mo ní "À, bàbá yìí ti ń ro nǹkan míì sí mi o, àfi ká dẹ̀ ṣe kí bàbá ó wá o." Bàbá, bó lẹ ṣe jẹ́ sí alàgbà Clement Dọ̀tun Àfọ̀àpẹ́?
Tuntun family kan náà ni wá tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó jọ́ máa lè òun la fi yọ kúrò láàrin wa. Ọ̀rọ̀ máa lè èèyàn ló ń dó ìyàwó, dó ọmọ àbúrò ẹ̀.
Ẹ máa wọn ń lo àwọn ń lo jíjó ẹni bá lájọṣepọ̀.
Ó ló bá ìyàwó ọmọ ẹ̀ ṣe àṣepọ̀.
Ó ń báyàwó Ọmọ àbúrò ẹ̀.
ọmọ àbúrò ẹ̀. Ó ń bá ṣe pọ̀.
Àbúrò ẹ̀gbọ́n ni Pastor Clement jẹ́ sí yín?
Bẹ́ẹ̀ ni.
Ha! Ọ̀rọ̀ yìí tìyàn lójú lóòótọ́. Ah, ó lágbára o. Àbí Pastor Clement ò mọ̀ wípé àbúrò òun lẹ jẹ́ ni?
Ó mọ̀.
Ó mọ̀.
Ó mọ̀.
Ó sì mọ̀ pé yín lẹ bí ọmọ yìí tó fi kí ọmọ yín mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ha! Ǹjẹ́ ẹ tiẹ̀ wọ́n wọn rárá?
Mo mú lọ sí police station ló bá fẹ́. Mo fa àwọn OPC mu. Ọ tì mọ́. Ìjọ́ kejì ni àwọn ará ìwà gbalẹ̀. Mo rí wa sọ fún bàbá tó wá pé ìwà tẹ wá yìí kò yẹ kí n tẹ̀ka bojú yín ni. Mo láti wá bá yín ní ṣọ́ọ̀ṣì, àwa sọ fún yín èmi pẹ̀lú Sunday. Bàbá yẹn òun ò mọ̀ bẹ́ẹ̀. Òun sọ pé kò rí bẹ́ẹ̀ ni. Àti wọ́n jọ́ kejì àwọn wá gbà bẹ́ẹ̀
Ẹ ṣùgbọ́n pásítọ̀ sọ bẹ́ẹ̀ pé gbogbo ohun tá a wí lọ́sẹ̀ tó kọjá.
Ó ní irọ́ ni.
Irọ́ wọn sọ pé àá.
A ní ọwọ́ mi.
Ok, ní station.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n lórí rédíò lọ́sẹ̀ tó kọjá, ó ní gbogbo ẹ̀ bó ti rí nìyẹn.
Olóòótọ́ ni.
Kí ni pásítọ̀ sọ lọ́sẹ̀ tó kọjá?
Olóòótọ́ ni.
Wọ́n wá ní kí gbogbo àgbáyé Kí wọ́n dáríjì àwọn, àbí bẹ́ẹ̀ kọ́?
kọ́ gbà wá. Oníkan dáríjì bẹ́ẹ̀, Ọlọ́run ò lè dáríjì.
Ah, kí ló dé, bàbá?
Èèyàn náà ò lè dáríjì, bàbá.
Ẹ kí lẹ rí?
Bẹ́ẹ̀ ni, ẹni ó ti yí fún wa tí ó yẹ kó fún.
Ah,
Torí ẹ̀yin àgbàlagbà náà lè máa ń sọ pé táàgùn bá kúrò ní ojú òun fúnni ilé gbó. Kí ìjàpá bá kúrò ní ojú òun fúnni ilé tì.
Èmi fọ́ dí etí mi o. Èyí tẹ́ wí yẹn tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ dákun, ẹ mọ́ sọ yẹn ń bí. Ayi, ó lágbára. Mo wá nìṣó lọ́dọ̀ àwọn bàbá tọ́jọ́ lórí baálẹ̀. Ẹ jẹ́ nǹkan nìṣó lọ́dọ̀ wọn. Bàbá nì, ẹ jẹ́ nǹkan gbọ́ bàbá. Ẹ jẹ́ àbí ta ni ó kọ ẹ? Ó yá, ṣé bàbá ni ó kọ sọ?
Ẹ káalẹ́ o, ọmọ Nàìjíríà.
Àwọn ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Ẹ sì dárúkọ yín.
Èmi ni senior superintendent Ṣọbákin, baálẹ̀ Kẹ̀rẹ́.
Baálẹ̀ Kẹ̀rẹ́.
Nígbà tí Dọ̀tun jẹ́ àbúrò wa.
Ẹ lójọ́ ọmọ àbúrò yín?
Àbúrò.
Ọmọ ẹ̀gbọ́n yín.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Bí ọmọ náà ló jẹ́ sí yín?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Àwa la tọ́ dàgbà. Ṣùgbọ́n ó ti lọ láti kékeré. Nígbà yóò dẹ̀ dé, olóhùn mú ìrere wá, ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí í tàkò gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo ní kàn fi ilẹ̀, ìhìn rere ló mú wá. N kò mọ̀ pé ìhìn búburú ló mú wá o. Àdẹ̀bí mo ń gbọ́ lọ́tún lọ́sì pé gbogbo wọn yìí ń lọ ṣọ́ọ̀ṣì rẹ̀ ló ń mú balẹ̀.
Ló ń bá ní nǹkan pọ̀.
Lẹ́rù ń bá ní nǹkan pọ̀. Èmi sọ ń purọ́ mọ́, àmọ́ òtítọ́ fi ara hàn. Ọmọ àbúrò mi gangan lẹ́rù dẹ́ gba ìyàwó rẹ̀. Ọmọ àbúrò mi gangan ló gba ìyàwó ẹ̀.
Tó gbàyàwó ẹ̀ tó jábúrò tiẹ̀ náà.
Tó tún jábúrò tirẹ̀. Fámìlì rẹ̀ gbogbo wa ládùúgbò. Ẹ̀ ń ó ṣe burú jáì, ó ti pọ̀ lígboro, àwọn yìí ń bá ṣe Olúwa jẹ́ ọ̀pọ̀ lígboro. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ bẹ̀ yan ọmọ Nàìjíríà ní pé kó jọ kó tú ọmọ mi lẹ̀, ìyẹn ọmọ àbúrò mi.
Ìyẹn Mọ̀súrù.
Mọ̀nsúrù yóò dé mọ́lẹ̀, nítorí bá kú bá láàárọ̀ ọmọ náà wá báyìí o. Ń gbé wá débi lálẹ́ yìí nìyẹn o. Ńgbà tá a dá gbọ́ lórí ètò ìdíjẹjọ pé gbogbo wa wá baálẹ̀ a ṣèpàdé. Ńgbà tá à ń ṣèpàdé lọ́wọ́ lánàá pé gbogbo wa gbọ́dọ̀ wá, òun ni mẹ́sẹ̀gì yìí wọlé pé ká má wà mọ́, àìméjò tí náwó nú.
Ló jẹ́ ẹ máa bọ̀ lálẹ́.
Ìyẹn lè jẹ́ kí n wá báyìí láago 4.
Bẹ́ẹ̀ ní ìrọ̀lẹ́ yìí.
Nírọ̀lẹ́ yìí.
Ṣé ejò wá lọ́wọ́ nú báyìí bàbá?
Èdè nà wọnú.
Kò lọ́wọ́ nú mọ́.
Ẹ̀ mo ti mọ̀ yìí pé aláfọ̀mọ́re yín.
Gbogbo ògo tọlọ́run ni o.
Aláfọ̀mọ́re yín, àti ń gbúrò yín tipẹ́. Àwọn aṣebi ẹ̀yin lẹ́ ń tó àṣírí wọn, apá ayé kò dẹ̀ ní ká yín.
Ẹ ṣeun bàbá.
Ohun tí àwọn àwa aládùúgbò fọwọ́ sí ni wípé a ò fẹ́ Dọ̀tun ládùúgbò wa mọ́ tó ti ba àdúgbò jẹ́. Nígbà yí àwọn bàbá wa ti ṣẹ̀ káwa ti gbọ́njú sọ́wọ́ wọn, irú ìwà bàjẹ́ ìkóṣẹlẹ̀ ládùúgbò wa rí o. Àfi ọmọ àlè Dọ̀tun ìrè gbé dàdúgbò wa o.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má kọ́ ọmọ àlè lórí ẹ̀. Òfin iléeṣẹ́ rédíò fàyè gbà.
Ká gbà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ ti sọ.
Ẹ mo ti sọ. Èyí tó ká mi là lórí ìwà ìyòfù kò dáa rárá.
Ọ̀dà, ẹ jẹ́ ẹ bá ń gbé báàgì sẹ́nu bàbá lẹ́gbẹ̀ẹ́.
A ò fẹ́ ládùúgbò wa o.
Bàbá, ẹ jẹ́ kán morúkọ yín.
Èmi ni Clement Olúsọjí ọmọ Adébáyọ̀.
Ọ̀yá, kí làfikún?
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ káalẹ́ o. Àfikún ọ̀rọ̀ tí wọ́n sọ ni pé
Ẹ baálẹ̀ bo lẹ́yìn?
Apẹ̀nà kéńtà de ọ́fíìsì.
Baálẹ̀ Àpènà kéńtà yìí gangan ni baálẹ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ènìyàn fi jẹ.
Ọ̀yá, ẹ mọ́ kò lórí máìkì yẹn, ẹ̀ ń gbọ́, wọ́n ń gbọ́ yín.
Dọ̀tun ọmọ Àfàpẹ́, àbúrò wa ni. Dídé tó dé, ó kóun gbé ìyìn rere wá. Iṣẹ́ àtẹ́wọ́gbà. Ìbókò máa gbé sí àbákòsàyè ńbẹ torí ó ti bá kan ńbẹ. Ó dẹ̀ lọ sí bòmù náà. Àmọ́ látìgbà ó ti dé, gbogbo ìròyìn rẹ̀ yà ń gbọ́ kan wá sọ fún mi. Mo fẹ́ rí ìdálójú rẹ̀ kan wá ránṣẹ́ pé tó bá ń bọ̀ o, kó mọ̀yàn bọ́ ní o. Ó dẹ̀ mí èèyàn mẹ́fà bọ́ ní jọ̀yọ̀ wá. Gbogbo àwọn pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn àtobìnrin àtọkùnrin ó mú ọ̀bọ̀ ní. Ọ̀rẹ́ mo fẹ́ bí ẹlẹ́bì yìí o, kó má ṣe jẹ́ ẹ̀ kó sọ fún mi. Kí fà ti wọ Ráfíà Lùgùdá, bí kò sí rẹ̀ kankan ipa tó rẹ̀ pọ̀. Ń báyìí lọ sọ fún mi pé ó pa yín pọ̀.
Ẹ̀yin náà pé pásítọ̀ Àfà.
Mo pè.
Ẹ tẹ̀ ẹ́ nínú.
Mo pè mo tẹ̀ nínú kí máa dà wọ́n lóhùn wíṣẹ́ òun ràn lọ́wọ́ fún ìṣòro. Bí gbogbo èèyàn sọ fún ẹ̀, ṣé wọn purọ́ mọ́ ọn.
Àfi bẹ́ẹ̀ lẹ ṣe gbọ́ pé
Àtẹ̀yìnbá jẹ́ rájú pé òtítọ́ àdòdodo wá fara hàn.
Lórí ètò yìí lọ́sẹ̀.
Nítorí lọ́sẹ̀ ìjẹjọ.
Lẹ fi ní gbogbo yín ẹ wà bí o.
Àwa wá bílẹ̀ ní.
Ẹ pẹ́ ní fọlọ́run.
Hallelujah.
Hallelujah. Ẹ jẹ́ ń gbóhùn bàbá lọ́hùn. Ó yá, ẹ bá bàbá, ẹ bá sọ̀rọ̀ bàbá. Ẹ dárúkọ yín.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. Èmi ni Wahab Sóríà. Ọpẹ́ tá a dá ni wípé.
Baálẹ̀ bo lẹ́yìn bàbá?
Baálẹ̀ rán mi wá wa o.
Baálẹ̀ ló rán yín wá.
Ó rán mi wá ní.
Baálẹ̀ bo?
Oko Olígàrí.
Olígàrí.
Ní abúlé wa. Abúlé wa rántí bí ya bàbá ìbí Dọ̀tun Àfàpẹ́. Abúlé wa rántí bí o. Ọmọ tó ń bá ní àṣepọ̀ yìí, ó ṣẹlẹ̀ wípé abúlé wa rántí bí. Ó wá ṣẹlẹ̀ wípé nígbà ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, mo ń rí bàbá rẹ̀ gbà ń tó ń lọ yìí kò máa dáa. Gbọ̀n ó ṣàlàyé wípé àbúrò òun abẹ́gbọ́n òun wà. Òun ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ nídìí rẹ̀ pé ó lè pé bóyá òun máa gbà á lọ́wọ́ ọkọ rẹ̀. Àmọ́ nǹkan tó kàn wá ń jẹ́ ẹ̀dùn fún gbogbo wa ní àdúgbò ni wípé a ò lè rò pé pásítọ̀
Dọ̀tun Àfàpẹ́.
Dọ̀tun Àfàpẹ́, a ò lè rò kò lè fún wa rú ẹ̀. Èmi ò bá ní àlàyé ohun tó ní kò ní èrò rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, ibi tó jálẹ̀ sí náà ni wípé dájúdájú Ohun tó ń ṣe ni.
ohun tó ń ṣe ni.
Ẹjọ́ tó lọ́wọ́ ẹ sábà wa ẹ gbà wá, ẹ ọmọ Nàìjíríà kán gbà wá lọ́wọ́ rẹ̀ gbé kó tú ọkọ ìyàwó ọmọ wa yà ń pè yí Mọ̀nsúrù, kó tú lẹ̀ kó bá jẹ́ òun lè ṣe kó sábà wá tú lẹ̀ kọ́mọ ẹ̀ ní gbádùn káàdì wo àpá gbádùn.
Ẹ ṣeun bàbá.
Bó ṣe
Ẹ jẹ́ kí àwọn bàbá sọ̀rọ̀. Ẹ bá ẹ yẹ fa kíní yẹn sẹ́gbẹ̀ẹ́ yín bàbá. Ẹ jẹ́ kí bàbá balẹ̀, bàbá yẹn dìde, bàbá yẹn náà dìde. Ẹ ó yá, ẹ jẹ́ jòkó tí ẹ jẹ́ káwọn baálẹ̀ méjì tó kù máa bọ̀. Àwọn bàbá méjì tó kù ẹja máa bọ̀. Kọ́ bá fi ibẹ̀ yẹn. Ó lágbára o. Bàbá yẹn jòkó ń bí kí bàbá tí kọ́ jòkó ń bẹ̀. Ẹ ṣeun. Ó yá.
À ń gbọ́ yín. Ẹ̀yin ẹ padà sórí àga yín lọ, ẹ padà, ẹ padà, ẹ padà, wọ́n ti jókòó. Bàbá, ẹ jẹ́ ń gbọ́ yín, orúkọ yín sà.
Èmi Ṣọmọye Ṣọláńkẹ́, Ṣọmọye Ṣọláńkẹ́.
Ok.
Abilé Ògùdá.
Látàbúlé Ògùdá.
Ògùdá.
Ok, sẹ́yìn ní baálẹ̀ bẹ̀?
Àwò.
Ó yá.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀?
Ẹ ṣe àdúpẹ́ torí Dọ̀tun lẹ́yìn gbé wá dé bí ṣé ń gbọ́ ìyẹn òde ní aṣọ fún baralẹ̀ ẹ gbọ́ bóyá agbára yóò ní oògùn yóò ní ẹ̀jẹ̀ kó má ṣe yóò ṣe.
Pásọ̀ yìí máa lóògùn.
Ẹ ṣe bí tirẹ̀ yìí o, ẹ jọ ẹ ká má sọ bẹ́ẹ̀, kì í ṣe bí ti Dọ̀tun yìí.
Bíbélì ni.
Ṣé ń gbọ́? Torí bí ọkùnrin sọ àpéṣọ ń purọ́, bóbìnrin sọ àpéṣọ ń purọ́, ṣùgbọ́n ìjẹ́ wẹ́wẹ́wẹ́ kọ́ ọ̀rọ̀ o. Kí Dọ̀tun kó bá ní tú ọmọ wa lẹ̀, kó gbádùn, kí Mọ̀sùrù kó gbádùn, kó ní àlàáfíà, kó bá wù kó má mú ìyàwó lọ, kò ṣe nǹkan kan. Bí ọmọ bá ti gbádùn, á fẹ́ ìyàwó míì.
Kọ́mọ yẹn ṣáà gbádùn.
Kọ́mọ ẹ̀ ṣàgbádùn rẹ̀ náà lè gbé wá wa o, kó gbádùn, kó ní àlàáfíà.
Ọ̀dà.
Iṣẹ́ kí ìbá ṣe pé ṣe mo pé màá fojú kàn ní ẹnì kí n pé ojú rẹ̀ rè níwọ̀n ojú ìyẹn pé ojú rẹ̀ rè àdẹ̀fíyà o, àdẹ̀fíyà ò lè rí, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀, Olúwa wí.
Ẹ jẹ́ kí bàbá ó sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, bàbá.
Ẹ káalẹ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Èmi ni Abdulwaheed Adéoyè, baálẹ̀ abúlé Délòkù.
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 Ó yá.
Dọ̀tún.
Ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá náà ní gbogbo ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Nípínlẹ̀ Ògùn bí.
Bẹ́ẹ̀ni.
Ó yá.
Apènà àti Délòkù wọn bá lọ́wọ́ baba ńlá wa, ọmọ ìyá ni wá o. Dọ̀tún jẹ́ ọmọ lọ́wọ́ wa. Èmi tí mo jókòó yìí, ó ti sọ lù mí o.
Àbíbò.
Ah, Dọ̀tun èé lè rí ọ̀nà Ọlọ́run.
Àìrọ̀, ẹ má sọ yẹn bàbá.
Èé ṣe baálẹ̀ o.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ bẹ́ẹ̀ jọ.
Ẹ ṣé o.
Orí afẹ́fẹ́ la wà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Mo gbọ́.
Ṣé gbọ́?
Mo gbọ́. Nǹkan tí a fẹ́ lórí Dọ̀tun, gbogbo baálẹ̀ pátá, nǹkan tí a fẹ́ lórí Dọ̀tun, ṣọ́ọ̀ṣì tó kọ́ sí ibẹ̀ yẹn, a ò fẹ́ ṣọ́ọ̀ṣì ń bẹ̀ yẹn mọ́. Ìjọba la bẹ̀rù o.
Ìjọba lẹ bẹ̀rù.
Òun ló jẹ́ kó dé, òun ló Òun ló jẹ́ kó dè ní.
Ó ní ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Hey!
Ìjọba la bẹ̀rù o.
Ìjọba náà ni ẹ wá dúró dè.
Ẹ o.
Ìjọba náà ni ó parí ẹ̀.
Ẹ o, ìjọba.
Ó ti yé yín.
Kẹgbà ni, kẹgbà ni o.
Hey!
Kí Dọ̀tun kó lè bẹ́ o. Ní abilé tèmi.
Àwọn ọ̀tá ẹ̀ pa ó yá, mò ń gbọ́.
Ní abilé tèmi, ó ń bá ìyá náà ṣe pọ̀. Ọlọ́run mo wà lábẹ́rẹ́ o. Ó ń bá ìyá náà ṣe pọ̀, ó ń bọ́mọ kìnínní náà ṣe pọ̀, ó ń bá kejì náà ṣe pọ̀. Sẹ́ríà lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú èmi àti Dọ̀tun. Àjẹjò wábí lálẹ́ yìí, é lè wá, é lè wá. Àmọ́ ẹ bá níbẹ̀ ọmọ Nàìjíríà kan ságbá ni ọmọ yẹn. Àwọn Sunday yìí, èmi tí mo jókòó yìí ni mo kù fún wọn ní bàbá. Torí ìyá tó bí bàbá tó bí wọn ló ń ya bàbá tèmi, ọmọ ìyá kan ṣo. Àwọn táwì, àwọn bàbá bàbá wa táwì, wọ́n dẹ̀ ti lọ. Èmi ni mo wà níwájú àwọn ọmọ yìí.
Ráfíà yìí.
Ráfíà yìí.
Ọmọ àbúrò Dọ̀tun ni.
Bàbá yìí bí Ráfíà táàjọ wà ń bí ọmọ lọ́wọ́ mi. Ráfíà ọmọ lọ́wọ́ mi. Dọ̀tun ọmọ lọ́wọ́ mi.
Yín. Hey!
Ẹ̀gbá ni ó. Dọ̀tun tí bàdúgbò jẹ́ o, kó má bàdúgbò jẹ́ o. Kó gbé ṣọ́ọ̀ṣì yẹn kó lè bẹ́ẹ̀.
Àwa ò láṣẹ irú ẹ̀, ìjọba náà ni ó padà bá a parí ẹ̀.
Ẹ̀ burú.
Ẹ jẹ́ aṣojú òpólẹ̀ kẹjá gba ìpè. Àwọn tẹ́ bàbá sọ̀rọ̀, ojú òkúta wà ní 08133553996 àti 07013529228. Hello, ẹ káalẹ́ o. Hello, alàgbà káṣe kámọ̀, ẹ káalẹ́.
Àmín, ó yá pápápá. Mò ń gbọ́ yín. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ọ̀rọ̀ yìí lágbára, ọmọ bá ní kinní kan ṣe kinní kan sí ni lẹ́nu ó tó fi yọ̀ sí. Ọ̀rọ̀ yìí lágbára. Àwọn bàbá bàbá láti agbègbè abúlé àpènà wọn àmì ẹ̀ló ẹlòmíì, ẹ káalẹ́. Ẹ káalẹ́ o. Àmì, kí lorúkọ yín? Ó yá, Ṣẹ́gun Síndódó láti Ìjẹ̀jà, ẹ sọ̀rọ̀. Bọ̀dá Dọ̀tun ti ba nǹkan jẹ́ gan-an. Pásítọ̀ Kẹ̀ù ni wọ́n. Ó dára, ó dára, ẹ ṣeun. Ẹ̀ló ẹlòmíì, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́.
Ètò sá o.
Yes.
Ẹ ní sì sọ àdé náà dẹ̀ ní sì yín gbọ́. Orúkọ tèmi ni Ọpẹ́ Olúwa Sunday, mo pè láti Ṣóyọyè lábẹ́òkúta. Ọ̀rọ̀ pásítọ̀ yìí kò yàtọ̀ sí ọmọ ọ̀sán tó ń pópó ìyá ẹ̀ o. Ẹ wo bí wọ́n ṣe gbogbo agboolé àti àdúgbò ti dàrú. Ibo náà lọ lálẹ́ yìí tí wọn ò wà ní. Tọ́ níṣọ́ òru ni àbí wọ́n ní ti pásítọ̀ wọn? A fẹ́ gbóhùn wọn, gbogbo ọmọ Nàìjíríà fẹ́ gbóhùn wọn o, kán wá o.
Wọ́n ti gbóhùn wọn lọ́sẹ̀ tó kọjá. Ó dáa, ẹ ṣeun. Ẹ̀ló ẹlòmíì, ẹ káalẹ́ o. Ẹ̀ló ẹlòmíì, ẹ káalẹ́. Èèyàn abìdí yànyàn o. Àmín. Lukú Pat láti.
Ó pásítọ̀ àtàwọn ọmọ wọn kọ́.
Mi ò gbọ́. Mi ò gbọ́.
Ìyàwó pásítọ̀ àti àwọn ọmọ wọn kọ́, ṣé wọn àti abúlé ń bẹ̀?
Bàbá wọn ní ìyàwó pásítọ̀ àtàwọn ọmọ ńkọ́, wọn ní ṣé wọ́n wà ní abúlé bẹ́ẹ̀, ìyàwó tí pásítọ̀ fẹ́ yọ.
Ìyàwó rẹ̀ kò sí lọ́dọ̀ wa rárá o.
Mò ń gbọ́.
Kò ń ṣe ọ̀rọ̀ ìjọba, ọ̀rọ̀ ẹbí ni. Wọ́n ṣàánú àwọn ti tàpá sínú bàbá yẹn, ẹ̀hún pásítọ̀ yẹn ó ti bà ẹbí jẹ́. Káwọn àwọn bàbá yẹn kẹ̀dẹ̀ rè kọ́ máa lọ sí ìwà àwọ̀ náà kọ́ sí ìwà àwù, kọ́ máa dájọ́ lọ́wọ́ ara wọn, kọ́ ra fi ìtùbínùbí kọ́ fi ilé aláyẹn kọ́ nínú ẹbí, kọ́ lè mọ̀kọ́ tó máa ṣe tẹ́bí bàbá ẹ̀kú bàbá yín bọ̀.
Ẹ ṣeun. Hello ẹlòmíì, ẹ káalẹ́. Ẹ káalẹ́ o. Kí lorúkọ yín? Ọ̀nàrẹ́bù Ẹja Lónìbù Mòròdẹ̀, ó yá.
Ẹ̀yin ni mo kọ́ fẹ́ béèrè ìbéèrè mi lọ́wọ́ ẹ̀. Pásítọ̀ Dọ̀tun yìí, bàbá tó ní tí wà sí ìbàlálẹ̀ yìí.
Hello. Pásítọ̀ Dọ̀tun, ohun tí ò jẹ́ kí Pásítọ̀ Dọ̀tun wá lálẹ́ òní, àwa ti kọ́kọ́ forí ìkòkò sọ́dún pé kí wọ́n lọ parí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. Àwa fúnra lásán Pásítọ̀ Dọ̀tun pé tó ẹ má jẹ́ lẹ́yìn ìgbà tí Pásítọ̀ Dọ̀tun wá lọ́sẹ̀ tó kọjá, ẹ má jẹ́ kí wàhálà tó padà ṣẹlẹ̀, ẹ lọ yanjú ẹ̀. Ṣùgbọ́n ńgbà àwọn bàbá bàbá ní rọ́ orí afẹ́fẹ́ ni ká ti pàdé, so ló jẹ́ kí ohun tí ò jẹ́ kí Pásítọ̀ Dọ̀tun wá nìyẹn. Yes, àmín.
Pásítọ̀ Dọ̀tun ò ṣe wá yẹn, àwọn ọmọ Nàìjíríà wà ní òkùnkùn pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí nísìnyí, ó ti yé anybody. Yẹ wá tá a bá fẹ́ gbọ́dọ̀ yọ Mọ̀nsúrù yẹn, kára bọ̀bọ̀ yẹn yá o, Orí tọlọ́hun, iṣẹ́ kẹ́ ẹ bá wa ṣe gbọ̀ngàn nìyẹn o. Kí pásítọ̀ Dọ̀tún jẹ́ kí ara Mọ̀súrù kó yá o. Tó bá ti yá, òun lọ́rùn ẹ̀ fúyẹ́ díẹ̀ o. Àwọn bàbá yẹn bínú o.
Bẹ́ẹ̀ ni.
Tó máa ṣe fún kò ní dá ara.
Tó bá tó wá lálẹ́ yìí, ohun tó ń ṣe fún òní dá o, ọ̀láì èmi fúnra mi mọ̀.
Ẹ bá a sọ ń pa kó túmọ̀ sùúrù kó lẹ̀ o.
Ẹ ṣeun. Àmì Ọlọ́run. Ẹ ló ẹlòmíì, ẹ káalẹ́ o. Ẹ jẹ́ ń gbà kébí méjì sí i kí wọ́n á gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá bàbá ká máa dágbére. Ẹ lọ́ tárùn gbọ́dọ̀ gbédè, ẹ káalẹ́. Àmì Aṣíwájú Fatai, ṣáṣíwájú Fatai ò tí ì pínlẹ̀ kan. Ó yá, mò ń gbọ́.
Olùbàjẹ́ fún yín. Ní pásítọ̀ yẹn kó máa pè ní pásítọ̀ wọ́n pé èṣù ni kó máa pè é ẹni Ọlọ́run apá. Gbogbo nǹkan tó bá ṣe ni pé bí àgbẹ̀ ní ẹ ṣe máa yá ìyẹn ọgbọ́n ní kókó rẹ̀ yá kó lọ tún ìlú gbègbè kó lọ tí wàá fi sílẹ̀ ìbá máa ṣe ọba Ọlọ́run Nàìjíríà ló nígbà tó lọ kó lọ tún sílẹ̀ ní kókó ẹ̀ṣẹ̀ tó tó sà.
Ẹ ṣeun. Ẹ jẹ́ mú pè kan sí i. Hello, hello. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́. Àdúrà máa gbà.
Ìdẹ̀ra Olúwa ní láti bòde olúdé ni. Wọ́n á gbàdúrà wa. Ó ti dá abẹ́ ṣe nípa yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bí ẹ ṣe nípa yanjú ẹ̀ pé pásítọ̀ yẹn ò wá ń tòótọ́ lálẹ́ yìí, Ọlọ́run ló mọ ohun tó ti ṣe torí àwọn bàbá yẹn kódà. Wọ́n síbẹ̀ ó yẹ káwọn bàbá bàbá wa náà látìgbà tí wọ́n ti ń ṣàkíyèsí gbogbo ẹ̀ lábúlé tí wọ́n ti wá àgbàdá sí pé tó bá mọ̀ pé kíní wọn à gbọ́dọ̀ máa parọ́ tó tó báyìí mọ́ ẹkú tó di kó balẹ̀ jẹ́ tó bẹ́ẹ̀ nínú abúlé. Ọmọ ìyá ni ọmọ ìyá ni náà fi ṣe ló fi balẹ̀ jẹ́ tó bó ṣe balẹ̀ jẹ́ tó yẹn. Síbẹ̀síbẹ̀ òun náà ní ìsìn àfi kọ́mọkùnrin yẹn ná àlàáfíà, torí tọmọkùnrin yẹn ò bá ná àlàáfíà náà, ọ̀rọ̀ yẹn ò tí ì kọ́ ẹ̀ orí gan kọ́ ló fi tó ṣe é ṣe é ètò pé ó ti tì kan mọ́ kẹ́ni yẹn ò wálé mọ́ láti bí ọdún 11 tí tó wà lábúlé táàrẹ̀ náà, gbogbo àwọn tó ń báyàwó wọn láṣẹ pọ̀, gbogbo wọn ni wọ́n náà ń gbẹ ọ̀rọ̀ pé bóyá torí rédíò kan lóyìn táwọn ará abúlé gangan sọ pé kò sẹ́ni tó báyàwó ẹ̀ láṣepọ̀ tó jẹ́ ṣe ni gbogbo àwọn ọkọ wọn ń gbẹ. Ṣe ni kó wá àtúntí ẹnìyẹn kó tó di bẹ́ẹ̀ sí lọ́rùn. Ọlọ́run á gbàdúrà yín.
Òréré ò ní jìn kó má níbi tá a gbé ti fà wá, ògùn kó má níbi tá a gbé ti fà wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá, àwọn baálẹ̀ baálẹ̀, àwọn aládùúgbò aládùúgbò, àwọn onílùú tí ò fẹ́ kó tú bá a ṣe máa wá ṣe rèé. Nígbà tó ka àwọn obìnrin yẹn lé ní ìjẹta ìwá, ẹni wọn tó mélòó, bíi mélòó ni wọ́n? Wọ́n tó mẹ́jọ, eight. Aha, wọ́n náà tó mẹ́jọ o, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ àwọn èèyàn tó sì fẹ́ sọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n kò sáàyè. Ẹ jẹ́ ń gbọ́rọ̀ bàbá yìí láàrin ìṣẹ́jú kan. Ṣé kí ni tẹ́ ẹ ní tẹ́ ẹ sọ? Àbẹ́ ẹ̀ lọ́rọ̀? Ó yá, ó yá, ó yá, pápápá. Ẹ pápápá, ẹ kó má dàbí ìgbà tó rí ètò yìí.
Orúkọ tèmi ni Kẹ́hìndé Ṣọláńkẹ́ láti Abúlé Ògùdá.
Ok.
Ṣe rí Mr. Dọ̀tun, ọ̀rọ̀ ẹ̀ pọ̀ díẹ̀.
Mr. Àbí Pastor Dọ̀tun?
Mr. ní àwọn ọmọ ní pásítọ̀, torí pásítọ̀ Unity ni pásítọ̀ kọ́nà. Ṣe rí ibi tó wà yẹn nígbà wáṣẹ̀, orírun àwọn òòṣà níbẹ̀. Ó dàbẹ̀ ní pé àwọn òòṣà yẹn ló padà bínú, torí bàbá ìyàwó ti tèmi náà ó ní ohun tó bá pò kó tó di pé bàbá yẹn ó jáde láyé. Ó ní iye ṣọ́ọ̀ṣì tó lòun dálẹ̀ tó yẹ pé gbogbo ẹ̀ náà zero ni, ṣùgbọ́n bí àṣírí ẹ̀ ṣe tú, ẹlẹ́yà kọ̀rọ̀ ọ̀dà gbangba ló ṣe, ó lè máa rí nìyẹn. A ò fẹ́ mọ́ ládùúgbò torí ayé ń bínú gan o. Ẹ̀hẹ́.
Ẹ bọ̀dá tó dé fìlà yẹn, face cam, ó yá, kílẹ̀ ní àfẹ́ sọ? Ìṣẹ́jú kọ̀ọ̀kan ó ń bọ̀, ìṣẹ́jú kọ̀ọ̀kan, ó yá.
Orúkọ mi ni Mọ́dù Sódíà, tí ó gbọ́n ọmọ mi ní Àgbàdo Jàì.
Sẹ́rí Dọ̀tun lórúkọ ẹ̀, èmi ò mọ̀ pásítọ̀ abúlé Ògùdá, torí ó ti bàdúgbò jẹ́ gan. Eléyìí kọ́ làkọ́kọ́ o, ó kọ́ ìpínlẹ̀ ló gbé já gbangba ni. Àwọn mẹ́jọ
lẹ́lẹ́ka
ni mo lè kà tó ń bá sùn nù bẹ̀ yẹn. Ó dòyà, ó dọ́mọ.
Ẹ bá lọ, ẹ bá lọ, ẹ jẹ́.
Ó ń jọ gàrí gan o.
Bàbá, kí ni bàbá fẹ́ sọ?
Àfikún mi ni pé ọyẹ kọ́ ọmọ yẹn sọnà ní pàtàkì, ṣùgbọ́n onú gbólóhùn mẹ́rin Jésù jẹ́ Jésù náà fi mẹ́rin gbólóhùn mẹ́rin, ṣùgbọ́n ó sì yọ Jé kúrò ńbẹ̀. Èṣù ló dẹ̀ ń sìn o, èṣù ló ń sìn, èṣù ló gbà tí.
Bọ̀dá tó dàbí tán fi
kọ́mọ ẹ̀ sàn kó lè kú ládùúgbò kó pé tí kápá fẹ́ kú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.